My people, hey, hey, no be small thing o. Hey, as day dey break, na so shocking shocking updates dey land for our table. As e dey hot, una know say na so I take dey bring am. Since when dem dey fight for this justice, so many people think say na joke na im we dey joke, say we no mean am. But dem no know talk say God dey by our side and we dey work tirelessly to make sure say we bring about this justice. My people, hey, hey, no be small thing o. Dem Arifa, Westo dem and the top top officials wey dem dey in charge of this matter dey make sure say justice come to stay. Omo, no be small thing o. Arifa don come out o, come talk wetin im eye dey see, come reveal shocking shocking things. Ah, my people, inside this life people dey. I come wonder wetin Mohbad do dem. Haba, wetin Mohbad do una, my people? This very matter, e get as e be, e tie wrapper. My prayer for everybody wey dey fight genuinely for this justice be say no harm go near you. Almighty God will continue to dey protect each and every person wey genuinely dey fight for this justice for Mohbad. And as for Arifa, no evil wey go befall you in as much as say you dey fight for this justice. Justice we will get, and God will not put you and your family to shame. And every other person too wey dey fight for this justice, in as much as say God dey and Mohbad too dey watch, justice we will get. God will do what no man can do. My people, make una come hear shocking thing o. Hey, inside life. Ah, wetin Mohbad do una? Na the question wey I still dey ask till today till tomorrow. Even though people dey drag am say the people wey dey for inside this Mohbad matter, say na strong strong people wey be say before you go fit fight them, if God no stand gidigba, say e no go work. But where they fail to understand be say dem only be man, dem no be God. Their money fit do every other thing, but una see this justice, their money no go let us no go get am. We go get this justice. Make we gather, make we hear from Arifa live and direct as im come reveal shocking update wey be say even we no ever believe say something like this still dey dey play for underground. But before then, I still remain una humble girl Rakis. Na me dey bring una latest latest ogbonge tori. Make una do well to subscribe to this channel, click on the notification bell so that anytime when I drop tori like this, na una go be the first wey dem go notify. Make una abeg beg put Arifa and every other top officials, the Brekete Family, the ordinary president dem wey dem dey try hard tirelessly to make sure say dem bring about this justice. May God continue to dey protect them, because I know say e no go easy for them, because people wey kpai Mohbad, they go dey try all their best to make sure say dem make the whole effort tireless, dem make the whole effort effortless. My people, make we gather, make we hear am live and direct. Una wan hear shocking of all shocking updates. Make una do well to drop una comment for the comment section, and make una also share this video. Na the only way una go fit support this brand be this. And to my returning subscribers, I no fit ever forget to appreciate una for always supporting this brand. Let's go there, guys.
Bá trust lọ́ọ̀yà yín, tó bá jẹ́ pé trust lọ́ọ̀yà yín, tẹ́ bá ń lọ, ẹ ṣe fídíò pé ẹ ń lọ bẹ̀. Tẹ́ bá ti fẹ́ débẹ̀, ẹ fún lọ́ọ̀yà yín ní fóònù. Gbogbo ohun tẹ́ bá ń sọ, ẹ jẹ́ kó máa wà record. Tẹ́ bá ti kúrò ńbẹ̀, ẹ máa jù sólórí ẹbí straight. Ẹ máa jù sáwọn èèyàn tẹ́ bá mọ̀ pé lè jù sí. Ẹ ti understand?
Bẹ́ẹ̀ni.
Ẹ má keep ẹ in a secret.
Anything tẹ́ bá fẹ́ sọ bẹ́ẹ̀, secret ni, secret ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, secret ni.
Arifa, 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 please, I want to tell you something, please.
Anything advice tẹ́ bá fẹ́ fún wọn, secret.
Please, I want to tell you something. You know that Brekete is already on this case. You know that he know everything that is going on. Please, let him have the voice record too, please. Please, because this one has turned to life threatening. And you don't have two life. You don't have a duplicate life. Please, I'm begging you with the name of God, please. Let Brekete have this, because I don't know the reason why he's threatening you. You are not the one that told him to go and fuck Olosho. It's not you. You are not the one that put his Daleru Daleru inside Wunmi thing. You are not the one. So please let Brekete have this, please.
Ọlọ́run tiẹ̀ wọ́n tiẹ̀ ti tú.
Hello.
Tó bá yẹ pé Arífá wà fẹnu lásán sọ tí ò prove ẹ̀ báyìí, Wọ́n sì lè jẹ lọ bí àṣírí wọn ti tú already. Are you getting my point? Àṣírí wọn ti tó bá yẹ pé okùn wa fẹ́nu ṣàlàyé tó o fi evidence jọmọ báyìí, life ẹ àti fi kọ́ wọn lọ́rùn, àti fi life ẹ àti fi kọ́ wọn lọ́rùn. Tí ìrà bá rìn ẹ̀, àwọn ni. Tí orí bá fọ́ ọ̀tá ẹ̀, àwọn ni. Àṣírí wọn ti tú already, because tó bá yẹ pé ò rí evidence láti wá play ẹ̀ bó ṣe evidence báyìí tó confirm voice and everything, wọ́n lè jẹ lọ. But tí nǹkan bá ti ṣe ọ̀tá ẹ̀ báyìí, àti mọbi tó àti mẹni tó ta rọ́bà, àti fi ẹ́ kọ́ wọn lọ́rùn. Are you getting my point? Nǹkan ò lè ṣe é. Eegun tá a fi sí ọrùn ajá ni kò ṣeé jẹ, kò dẹ̀ gbọdọ̀ sọnù. Àwọn Ọlọ́run máa táṣìírí wọn gan jù báyìí lọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àti débi tá à ń lọ náà, àti wọ́n wá ń dà wá láàmú láti.
Can you hear me? Royal Skin. Can you hear me?
Yeah, good evening. Yes, please, I can hear you. Yeah, I'm speaking from Ghana.
People are wow. You're welcome, ma. People are kind of Arifa.
Thank you, sir.
What happened? Can you give us? Let's hear it again. This, that, that. Well, Arifa is careless.
No, Arifa, má play.
Okay. I would have loved to just play that particular one for those that are newcomer.
Okay, you know more than me. Please don't be annoyed. It's not that I'm controlling you.
No, I don't know more than you. I don't. That simple word might help a lot. You understand? But what I felt is people should hear it over and over again.
Okay, sir. Okay, sir.
That's what I felt. I really, really appreciate that. Let's listen again.
Hello, Arifa.
Hello?
Hello, Arifa.
Hello?
Ṣé ń gbọ́ mi? Arifa.
Okay, that's not the first one.
Hello.
Hello, Arifa.
Hello? Hello?
Alaye, Arifa.
Mo ń gbọ́ yín.
Ṣé o rò pé
That's the third one. Olórí ẹbí, mo ti send gbogbo ẹ̀ sọ́dọ̀ yín so you can listen to it very well. Okay. I think this is it.
Hello?
Alaye, Arifa.
Mo ń gbọ́ yín.
Ṣé o rò pé tí mò ń sọ mo gbọ́ ṣe rí ni? Mo máa mí ìyẹn gidi. Gbogbo tó ń ṣe ni mò ń wò ó. Gbogbo tó ń ṣe pátá ni mò ń wò. Má kọjá àyè ara rẹ̀, mo sọ fún ọ.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Má kọjá àyè ara rẹ̀.
Ẹ nǹkan lọ.
Those are the thick side of it. Yes, scam card. And these are things that we face behind closed door that people don't even understand or realize. I don't know. People felt it is just normal now. Oh, normal now. Oh, normal. Oh, normal. They should just come out and they feel the heat. It is normal. Let them feel it now.
Mi ò mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀ torí nọ́mbà yìí wà ní private. Àkọ́kọ́ náà, kí n tó dárúkọ ẹni tó ń sọ̀rọ̀, mo fẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ tí mo fẹ́ bọ̀ sọ yìí, mi ì fẹ́ kó níta rárá, mo fẹ́ kó búra fún mi pé ọ̀rọ̀ yóò ní níta.
Mi, ẹ má bínú, bọ̀ mo lè ṣèlérí fún yín pé kò ní déta, torí tó bá jẹ́ nǹkan tó yẹ kí etí mi gbọ́, màá lè mọ̀ pé yes, ó yẹ kí etí mi gbọ́. Bọ̀ tí ò bá ti kí ń ṣe nǹkan tó yẹ kí etí mi gbọ́, màá keep ẹ̀ sínú ara mi. Bọ̀ mi ò ní lè búra fún yín, ẹ má bínú, bọ̀ mo ṣèlérí fún yín pé kò ní déta.
Àìfàlà. Pé mo mọ̀ pé you are a man of your word. Kí kábíyèsí ló ń sọ̀rọ̀.
Bí kábíyèsí, ẹ káàsán, mo ti bá yín chat rí.
Bẹ́ẹ̀ ni, ní TikTok a sọ̀rọ̀ láti ní
Ok, mo ti rántí. Ẹ káàsán sir.
Rí kábíyèsí ló rán mi sí ẹ o. Kábíyèsí ló rán mi sí ẹ.
Ṣé kò lè sir?
Torí gbogbo àṣírí tó ń tú, inú kábíyèsí ò dùn sí rárá. Inú kábíyèsí ò dùn sí rárá. Ó dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí kábíyèsí, ọba gba lónìí gbogbo. Àmọ́ tó wà lẹ́yìn yìí, ó ti fẹ́ máa fi Èló ló fẹ́? Èló ló fẹ́? Èló ló fẹ́? Kó ní price tí àwọn ọ̀rọ̀ yóò fi fẹ́ máa jáde mọ́.
Sir, ẹ ṣé. Ẹ mọ̀ pé the last time tẹ́ bá mi sọ̀rọ̀ náà, ẹ ní kí n try káwọn èèyàn má bully, kọ́ má pè picture kábíyèsí sẹ́gbẹ̀ẹ́ picture Liam mọ́. Nǹkan tí mo lè sọ lélẹ̀, kábíyèsí. N tó jẹ́ kí n máa lo kábíyèsí fún yín ni pé representative ọba, ọba ni o. Nǹkan tí mo fẹ́ sọ ni pé tó bá jẹ́ tówó, kán fi owó sílẹ̀, mi ì ní ìdówó. Owó kọ́ ni gbogbo nǹkan. Àwa kàn wà interested nínú ikú tó pa Mohbad ni. Owó kọ́ ni everything. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí mo kàn fẹ́ kẹ́ bẹ̀ kábíyèsí ni pé tí wọ́n bá mọ nǹkan tó yẹ kán ṣe gẹ́gẹ́ bí àgbà, ẹ jẹ́ kán ṣe. Èmi ò ní drag wọn mọ́. Mi ò ní drag kábíyèsí.
Opportunity là ń sọ̀rọ̀ nípa yìí o. Ẹ̀dẹ̀ mọ̀, opportunity ẹ̀kọ̀ọ̀kan ló máa wáyé. Tó bá wáyé lẹ́ẹ̀kan, ó ṣeé ṣe kó má wáyé mọ́.
Bẹ́ẹ̀ ni.
Lè pé àsìkò yìí right time fún ẹ láti ní ìgbà. Àṣà náà mo wà wípé mo fẹ́ ṣe wedding. Mo dẹ̀ mọ̀ pé dandan ni wà ní owó. So àsìkò yìí gbọ̀ngàn ni kò gba opportunity yìí. Èmi máa rọ̀ ní orí òṣìṣẹ́ kábíyèsí ni o. Torí èmi ò kábíyèsí ò ní lọ, wọ́n ní kí n lọ ní. Gẹ́gẹ́ bó ṣe sọ. Mo dá mo rò dáadáa. Rò dáadáa. Kábíyèsí pé àwọn fún wọn ní ọjọ́ 3. Torí àwọn náà ti kọ́kọ́ wò pé ó ṣeé ṣe kó má fẹ́ gbà kankan. Wọ́n àwọn ní fún wọn lọ́jọ́ 3 kó fi rò ó. Kó fi rò ó torí opportunity lè lẹ́yìn yìí lè má wáyé mọ́. Wọ́n sọ iye tó fẹ́. Ká ní ọjọ́ rẹ̀ ní ìtùbí nù kó wá jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tún rí mọ́. Dákun, àìfàlà bá wa lọ.
Ah, bàbá, ẹ ṣé. Màá bó bá possible, whichever way it is, èmi ò drag kábíyèsí mọ́ nítọ̀dọ̀ tèmi. Ṣùgbọ́n màá gbìyànjú ìwọ̀nba apá bó bá ṣe mọ́. Màá kàn sí yín ní TikTok. Nọ́mbà yìí wà ní private, bóyá ẹ mọ̀, bóyá ẹ dẹ̀ mọ̀ náà ni.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ àṣírí ọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe ní àṣírí náà mo ṣe ṣe.
Ó dáa, màá kàn sí yín ní TikTok bó bá ṣe mọ́.
Ọ̀kàrẹ̀ ló máa retí.
Yín before then tó bá ṣe jẹ́. Yes, sir. Yes, sir. Lọ́wọ́ ẹ̀.
I said earlier, I want person that is very good that can translate this to English. He said, "Arifa, tell us what you want. Name your price." Well, what I've been thinking that when I later got the second call the day I was on program, what I was thinking is, how am I to face the world and tell them, am I to say Wummi is not, Wummi is innocent? What will I say? Because there's one particular thing that is very sure. Immediately you get paid for whatsoever you are doing, immediately you get bought, they will be in control of you. They will be in control of you. They will be in control of you. And once they take over you, forget about it. You will be told what to do. Hello, Arifa. Just go live now. Somebody is talking about me. Go and debunk what that person is saying. Hello, Arifa. Go live. Olori Ebi is talking about Elegushi. Go to that live. Go and debunk it. You must come out to work for what you get paid for. Mi ò rí jẹ o. Ṣùgbọ́n mi ò ní jẹun ẹ̀gbin, mi ò ní náwó ìdọ̀tí, mi ò ní bá wọn náwó ẹ̀jẹ̀. Mohbad's mother, her younger sister, when she's talking about the blood, she said, òun ò ní náwó ẹ̀jẹ̀, owó ẹ̀jẹ̀ lówó tẹ̀ ń ná. I'm now saying that word. I won't spend blood money. I will never spend blood money. I'm planning my wedding. What a very tempting word. Okay, that is truth. That is truth. Ah, my wedding is at the corner, Omo. Ah, I need money. Oh. I need money. Oh. Sir, give me so so amount. I will drop the case. Okay. The first thing is, this person knows me physically by face. This person must have been seeing me, watching my life, which I have 100% assurance that it is even possible for this person to be watching me this night. I don't know the person by face. That is why I said earlier, during the time of dragging, that I will not drag with the person that I didn't know facially. This person in quote, I didn't know him facially. I won't do with you. Even when I know you facially, so far it is against the right justice. Ọmọ, ọmọ, ah, pa mí o, wá pa mí ni o, kúkú pa mí o. Pa mí. The history will live for long. My name will be there. Ah, it is because of so so thing that this kind thing happened to so so person.
I no get money buy clothes. Where I dey wear the one wey no get hand like this. I am contented. I'm satisfied with none that I have. I am extremely satisfied. Òkèlè gbígbẹ tí mò ń jẹ, tí mo dẹ̀ ní ìdẹ̀ra pẹ̀lú ẹ̀, ó tẹ́ mi lọ́rùn ju yọ̀tọ̀mì tó máa fún mi ní ìnira lọ. I'm not interested. And I know we'll surely get to the right destination. We will. And God will continue to be with us. God will continue to be with us. Drea, is it Droyas? Droyas. Okay, Kefi, you on mute. Do you have anything to say before I go to Droya?
I just want to tell you something. Ẹ Arifa, mo fẹ́ bẹ̀ yín fún nǹkan kan torí Ọlọ́run.
Ma?
Ẹ wà very careful gan pẹ̀lú àwọn ọ̀rẹ́. Ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣọ́ nǹkan tẹ́ ń jẹ. Ẹ má trust anybody this small period, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe wedding yín yẹn náà, ẹ gba àwọn èèyàn tó máa, àwọn èèyàn tẹ́ bá invite, ẹ má jẹ́ kán bí mo ṣe lè explain ẹ̀. Ọlọ́run á dáàbò bò yín. Ọlọ́run á dá èèyàn bíi tí yín ṣọ̀wọ́n. Ọlọ́run á dáàbò bò yín. Máà tó ní kẹ́ pé àwọn yẹn, kẹ́ try kẹ́ pé wọn. So anything tí gbogbo wa bá máa ṣe láti help, láti support yín, à á ṣe. Kẹ́ jẹ́ kí gbogbo wa mọ̀, because irú èèyàn bí yín tó ń ṣe òótọ́ báyìí kò yẹ kẹ́ wà ní Nàìjíríà for real. Mi mọ èèyàn tí Saheed fẹ́ pa, bí gbogbo wa ló kúkú máa pa tán, I don't know.
God will continue to be with us. Àwa kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyè. Let me go straight to Droya. D Royal Skincare. Okay, D Royal Skincare. Are you available, ma? Okay, I don't think she's there. Let me go to Yes.
I'm here, sir.
Okay, she's there.
I'm here, sir.
Over to you, ma.
Okay, good evening. Thanks for this opportunity. Following you, and I've been sometimes I used to have the opportunity to join your request, but I don't have the chance, the opportunity to talk. But thank you for granting me the opportunity this evening. I don't have much to say, but I just want to urge you to be very careful out there. And we are also praying for you. We are praying, we'll be supporting you in prayer. Whatever you are doing, God will be protecting you wherever you are going. Also, as someone said earlier, you have to be vigilant what you eat, the people that you work with, because this day, because of money, you can't trust anybody. So please, I'm just urging you to be very careful. And I know with one heart and the goodwill that you are doing, God will protect you. No evil shall befall you in Jesus' name. That is just my submission, and I want to encourage you to keep doing the good work that you are doing. God be with you. Thank you so much, sir. Amen.
Thank you so very much, ma. I really appreciate that. Thank you very, very much. May your days be long. May God protection be with you as well.
Amen.
Let me go straight to Yes Love 953.
Ẹ káalẹ́ Àrífà. Ẹ ṣé pé gbé mi sókè. First time tí màá wá sókè yín lélẹ̀, mo kàn máa ń wá sí live yín. Ọlọ́run á wà pẹ̀lú yín lágbára Ọlọ́run. Ẹ ní ṣe, ẹ ní ṣìrìn. Ẹ dẹ̀ ní ṣoore ṣe lágbára Ọlọ́run because ẹ family mọ́ Mohbad, oore lẹ ṣe. Ara abiyamọ ló dẹ̀ ń ta everybody, kò sẹ́nìkan tó family mọ́ Mohbad. But advice táwọn èèyàn fún yín náà lèmi máa fún yín. Ẹ jọ Àrífà, tó bá possible for now, tẹ bá lè postpone wedding yìí for now. For now, ẹ jọ̀ọ́, life yín ó wà important to everybody. Ẹ jọ̀ọ́, because lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn nǹkan tẹ́yìn ṣe yìí, Tí ẹ fẹ́ bà ọjọ́ ọ̀la yín àtàwọn family yín jẹ́, ọ̀rẹ́ tó súnmọ́ yín tímọ́tímọ́, ó lè ti torí owó kó lọ sáàfin, kó lọ request pé òun máa monitor yín. Ọ̀rẹ́ tẹjọ́ ń jẹ, tẹjọ́ ń mu, ó lè gbàbọ̀dẹ̀ kó gba owó lẹ́yìn, kó promise wọn lọ́jọ́ wedding ipò ẹ má worry, ẹ máa rí nǹkan tẹ bá fẹ́, máa rí mú fún yín, because torí owó. Owó là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Owó ní agbára gidi gan. Owó ló ń ba Nàìjíríà jẹ́, ló ń da gbogbo nǹkan rú. Òun ló ń fa problem dà ní lọ́wọ́lọ́wọ́ báyìí, because kò síbi tẹ fẹ́ lọ. Tẹ bá lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọn ti débẹ̀ síwájú yín. Kẹ lọ sọ́dọ̀ lọ́ọ̀yà, wọ́n ti bribe wọn. Kẹ lọ sẹ́niwìẹ̀, wọ́n ti débẹ̀, because wọ́n ní owó, wọ́n dẹ̀ ní agbára. Nǹkan tó ń gùn wọ́n nìyẹn. Wọ́n believe pé lẹ́yìn owó àti ipò, kò sí nǹkan kan mọ́lé ayé. Wọ́n ti gbàgbé ọjọ́ àti sùn wọn. Wọ́n ti gbàgbé pé àwọn bímọ, wọ́n ń lo life ọmọ wọn mọ́ tiwọn. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tó lè jẹ́ kí ààbò wà lórí yín àtàwọn family yín, òun ni kẹ́ wá. Ẹ yẹra fọ́rẹ̀ẹ́ for now, gẹ́gẹ́ bí woman yẹn ṣe sọ. Oúnjẹ jíjẹ, wà very careful. Ìrìn ẹ, wà very careful. Movement yẹn, má jẹ́ kí ọ̀rẹ́ kankan mọ̀. Tọ́rẹ́ kan bá ní ẹ kí ló dé tó ń hide fún mi, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ rí. Ẹ dẹ̀ má ẹ má as in ẹ má keep ọ̀rọ̀ sínú. Ẹ jẹ́ kí everybody ní kinní yẹn lọ́wọ́, kẹ́ send ẹ̀ sí everybody kó wà wí ẹ, káwọn èèyàn bá yín pariwo síta, kó bá yín drag ọba Elégùṣì àti pa. Ìbá jóhun, ìbá má jóhun, ó ti yé yín. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín o, because ẹ family mọ́ Mohbad, ẹ ń jà, ẹ ń jà nítorí àwọn tó tún kù tírú ẹ̀ máa tún ṣẹlẹ̀ sí ni. Ṣe ti rí ìdí, ẹ ti rí threat tí Mohbad receive láyé kó tó kú? Ṣe rí nǹkan tọmọ yẹn face tó fi sọ fáwọn òbí ẹ̀ pé kó má dáhùn sí, kó má sọ̀rọ̀ jáde tó wọ́n máa pa wọ́n? Ṣe ti rí? Ẹ ti rí bó ṣe ní agbára tó? Because ilé ayé ìgan, in fact Nàìjíríà ìgan, ó súnyàn. Ṣàwa lè nílùú ká máa sá fún ìlú wa ni? Ta ló lọ sájò tí ò ní padà wálé mọ́? Kí ló dé táwọn èèyàn fi fọwọ́ ọlá gbá wa lójú? Àgbádùn Nàìjíríà, àtúnílè lálàáfíà. Ẹ̀yin olówó àtúní kí tálíkà fòkó nìṣó. Why? Why? Ilé ayé la dé la bá kí èèyàn bímọ àlè fún yàn dé gbọ́mọ ẹ. Kí ni pípa? Kí lẹ fẹ́ pa fún? Kí lẹ fẹ́ gbà ń bẹ? Torí pé ẹ ti mọ̀ pé bàbá ẹ ò ní èèyàn, kò lówó. Àwọn ọmọ Nàìjíríà tó wá jáde fún ẹ tó ló kọ̀nà kan tó máa gbà ó kù yín, ó kọ lọ́wọ́n ọba. Ọba tó ń ṣèdájọ́ lórí ẹ̀dá á ṣe ìdájọ́ lórí yín, ọba Elégùṣì àti gbogbo àwọn tẹ́jọ wà nídìí ọ̀rọ̀ yìí pátá. Ẹ má rò pé ẹ máa ṣe Mohbad lásán, ẹ máa pa, ẹ máa lọ, because spirit tó ń wà nínú Mohbad ó ju tiyín lọ, ó ju tiyín lọ. Ọlọ́run ló ṣẹ̀dá Mohbad. Mohbad ò ń ṣe èèyàn lásán. Kẹ́ ẹ shut àwọn èèyàn up pé kó má sọ̀rọ̀ yìí mọ́, ẹ̀dá Mohbad sì máa jà tí ò ní pẹ́ gan mọ́, máa jà. Ẹ sun ẹkún, gbogbo ẹ̀yin tẹ́jọ wà nídìí ẹ̀, ẹ ní rẹ́ni rẹ̀ yín, because ibi tí mo wà, mo ṣe ń gbọ́ voice note ẹ̀, mo ń sunkún látàárọ̀ ni. Mo ń pity Mohbad pé ẹ wúrú nǹkan tí bọ̀bọ́ yìí fèsì gbà tó wà nílé ayé. Ah, ṣe ti ní pé owó náà fi shut Ìyábọ̀, tó fi jẹ́ kó dákẹ́, tí wọ́n jẹ́ kó sọ̀rọ̀ mọ́. Àwọn wá yọ lórí burúkú, wọ́n ti gbà bọ̀dẹ̀ fún Nàìjíríà, wọ́n fi jẹ́ kó dákẹ́ pé kó má sọ̀rọ̀, because bó ṣe dìdí ọ̀rọ̀ yẹn gbà yẹn, ká níbẹ̀ yẹn ló ṣe lọ ni ọ̀rọ̀ yẹn á ti nójú tó. Àmọ́ wọ́n ti keep ẹ̀, wọ́n ti gbẹ́nu ẹ̀ dápẹ́ kó gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ wọn àti tó díke. Wọ́n ti believe ọ̀rọ̀ yẹn máa lọ bẹ́ẹ̀ yìí. Àwọn wàá mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà sì máa dìde, wọn ò ní dákẹ́. Wàhálà ẹ̀kọ́ jẹ́ pé ọdún kan kàlà tó rí ìyànjú sọ̀rọ̀ yá ní dákẹ́ lórí ọ̀rọ̀ Mohbad until bàbá get justice. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ọlọ́run máa mú yín torí ẹ̀ lágbára jọ Ọlọ́run lọ́ba Elégùṣì. Arífá, Ọlọ́run á wà pẹ̀lú yín o, pẹ̀lú àwọn family yín. For now, tó bá gbọ́wọ́, kẹ́ yẹra fún Nàìjíríà. Kò síbi tẹ́ ẹ lè lọ. French wà bẹ́ẹ̀, ẹ lè rìn, ẹ lè lọ anywhere tí ò bá ti sówó tẹ́ máa fi travel out. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Thank you very much, ma. I really appreciate you. Yes, love. May God continue to protect you. Tọmọ tọmọ, tilé tilé. Thank you so very much, ma. Let me move straight to Ola Lect. Ola Alect. That name is deep. Mr. Ola, are you available, sir? I can't hear you, sir. You just unmute.
People hear him? I can't hear him. Oh. I can't hear him. IB type, send in your request. I didn't see your request. Please send in your request. Let me drop Mr. Ola if you request again. Mr. Ola, please send back your request. Your network is challenging, I guess. IB, send in your request. Let me go straight to Brakun. Okay, Mr. Isaac. Mr. Isaac.
Akin kì í ṣojo. Ẹni mi kùkùté ara ẹ̀ ló mì. Kò sí bọ́mọdé dẹ̀ ṣe máa gbọ́n tó tó ṣe máa jí tó, oko ló máa bá kùkùté. Wọ́n máa máa bá yín níwájú ni. Iwájú iwájú báyìí lọ̀pá ẹ̀bìtì ń ré sí. Ẹ má gbàgbé pé láàrin ẹ̀gún ní màrìwò tí ń ṣọ̀ṣọ́. Ẹ máa jẹ́ ènìyàn, wọn ò ní pa yín torí pé ẹ̀ ń sòótọ́ lágbára Ọlọ́run. Ẹni tó bá lóun fẹ́ pa yín, á pa gbá ilé ẹ̀, á pàwọ́ ilé ẹ̀, á wá fi ara rẹ̀ dì. Because Bíbélì sọ pé odi kan wà tí a ti wó lulẹ̀. Ó lẹ́nikẹ́ni tó bá fẹ́ gbé dìde, ó ní yóò fi ara rẹ̀, ó ní yóò fi àkọ́bí rẹ̀ dì, yóò fi àbígbẹ̀yìn rẹ̀ dì, á wá fi ara rẹ̀ dì. Bó ṣe máa jẹ́ fún wọn nìyẹn. Wọn ò ní anything, wọn kàn ń fọ́nu ni. Tó bá lóògùn wọn ní sọ pé ikú ni òun. Ṣáwọn làwọn ń pín kú, àwọn làwọn mú tíkẹ́ẹ̀tì ikú kiri. Táwọn gan ẹni tó ní òun máa pààyàn tó bá di òun lè di àárọ̀ ni. Ẹni Ọlọ́run ọba mi ò pa, kò sẹ́ẹ̀dá tó lè pa. Ẹ so bí yẹn ṣe jẹ́ ni ẹ̀yẹn lọ bẹ́ẹ̀. Ṣe rí fat tó bá wà lọ́wọ́ yín, ẹ fún olórí ẹbí. Àwọn eléyìí tẹ́ bá lè dà síta, tatatatatatatata kẹ́ dà síta.
Èmi àti yín máa sọ̀rọ̀ lórí ìyẹn behind closed door.
Ẹ kò sí wàhálà. Ẹ kò sí wàhálà. So bàbá, kò sí nǹkan kan. So ìgbà tí wọ́n threaten ọmọ yẹn, nǹkan tọ́mọ yẹn fojú rí gbogbo wa rè.
Ẹ ṣé
So wọ́n ń ṣe lásán ni. Ẹ wo ọ̀rọ̀ yẹn kàn tiẹ̀ ń gbé mi inú ìyàwó mi gan, ó fẹ́ sọ̀rọ̀ bọ́tà. No, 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 ó bug mi gan, ó bug mi gan. Ìyanu àṣẹlẹ̀ ẹgbẹ́ lómi wọlé kẹjẹ kó sọ̀rọ̀.
Ẹ ṣé gan, Mr. Isaac. Thank you so very much, Olùṣọ́.
Àrífà, ẹ jẹ́ kẹ́mi bọ́lẹ̀ kẹ́ lè gbá another person wọlé.
Ẹ ṣé. No problem, ma. No problem. Thank you so very much, ma. Mr. Ola, can you hear me, Mr. Ola? Nobody, we can't hear your voice. What happened to your account? Nobody here they hear you. We cannot hear you. Mute and unmute again. Still the same thing. We can't hear you. People at the comment section, can you hear Mr. Ola? He has dropped. All right. Let me go straight to Brother Kunle. Brother Kunle, do you have anything to say?
See, it's not about bullying.
Which one?
Let me explain to you. People don't understand. I'm not saying that they should do this. I'm just saying that the lawyer should file another case, motion as ex parte or anything, to file so that they can see murder case. You can't predict anybody. Wọ́n lè fún nǹkan ẹ máa gbọ́ ẹ máa yeah.
Olaoluwa, hold on. Olaoluwa, hold on. Olaoluwa, hold on. Olaoluwa, hold on. You said murder case, you cannot predict anybody.
Yes.
But some people are close to Mohbad death, scene than others.
Yes. Yes. That is why I'm saying.
Wait, wait, wait.
That is why I'm saying.
Ah, see, if you want me to talk, I will talk from now to tomorrow. I won't stop. And if you want me to allow you to talk, I can give you the platform. You talk from now to next week.
No, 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 no.
Nobody will distract you.
Talk, talk, no, talk, talk, talk.
But hold on. But now, to make it easy, it's about understanding ourselves. And I'm saying that some people are closer to the death, scene, the death, the practicals of the death than others.
Who should be more of concern to us? Are we to concentrate more and put more energy on those that had issue with him long time ago, or those that are there before, like before the death, during the death, and after the death? Who are the one that should be pointing to those Naira Marley and Sam Larry? We know that this guy died. This is what happened the day before he died. These are the people around him when he died. We are not disengaging them. So we are not engaging them. We are not descending our energy on them. Now we want to descend our energy on people that bullied him months back before his death. If those people are still the one that killed him, don't you think that they are able to succeed through those people that are at the crime scene? Because these people at the crime scene carried out an assignment, right?
Yes, it's true. Yeah.
Who send them the assignment? We are not the one to say these are people that send them. They are the one to tell us they send us. So the people that are there when he died should be our focus and concentration.
Yes, it's true.
By the time we bring them out, they will be the one to say, ah, we are sorry, some people send us. Who are the people? They can say Sam Larry, Naira Marley, or anybody that send them. We don't have issue with that. But for now, issue of bullying, assault is just at the side. What killed this boy is another case. Let us just separate it. If you are now saying that they should lock A up, they should lock B up, are we locking them up because they kill Mohbad? No. Are we locking them up because they bully Mohbad? Yes. We don't have interest in bullying Mohbad now. We'll go for them later. Let us treat the ones that are there when he died. How did he die? Are you involved? Who sent you? Or you did it on your own? They can now say, ah, they no send me, oh, na mistake, oh, I no know say go die, oh. Or, ah, they send me, oh, I no know say the thing go boomerang, oh. Who send you? So we'll do that. And don't forget that Coroner inquest is not treating the issue of bullying and assault. Nothing corona concern coroner inquest with that one. Oh. They know they treat am. They are treating it. No, there are inquests that can treat it, but this current inquest is not treating bullying. This current inquest is not treating assault. This current inquest is only treating the issue of what killed Mohbad. And we need to stay by that to say who killed him, who sent you. You now say we should leave those people out for now and go for Naira Marley and Sam Larry. Because of what? Because of what? Because they send people to kill. Now we don't know who they sent, but we know some people that were there when he died. Those people should give us answer. If they now mention Sam Larry and Naira Marley, we'll go for Sam Larry and Naira Marley. Is there anything you want to say to this? Do you agree to this or you are, you know?
No, I agree. No problem. I agree. No problem.
Okay, now that you agree to this, at what stage do you need that we should go to Sam Larry and Naira Marley? Now that you agree, at what stage, when do you think it will be turn off Naira Marley and Sam Larry? Over to you.
And you know what I think is this. Maybe when they finish doing this one, they should find another case on that because me, bí mi ṣe feel, lèmi ṣe sọ̀rọ̀ pé àwọn bọ̀bọ̀ yẹn, they are carcass, and láti bẹ̀ náà ti torment ẹ̀ tán dẹ̀ ti send tán ti ṣe to the end.
Okay.
Nǹkan tí èmi feel nìyẹn. Meanwhile, èmi ò mọ̀ ń pa pé kíní bọ̀ àwọn tó wà nulẹ̀, they are just useless and they are stupid. Tó bá jẹ́ ìlú mi ni, wọ́n á tiẹ̀ ti gbé gbogbo wọn á ti máa kó everything, but because bí Nàìjíríà ṣe rí àtọlọ́pàá, Nigeria is useless and everything, òun ló fà á tó jẹ́ pé gbogbo ẹ̀ fi rí báyìí. Ó ti ń lọ sí one year báyìí tó ti kú. We are still running because ẹbí wọn, they have different lawyers. Ọkàn wọn ò dẹ̀ papọ̀. Eléyìí ní lọ́ọ̀yà tiẹ̀, eléyìí ní lọ́ọ̀yà tiẹ̀, eléyìí ní lọ́ọ̀yà tiẹ̀, and they are saying different word.
Hello, hold on. I want to ask you this question.
You get it?
If you are to handle this case now, And they are giving you everything you need to take over this case and get justice for Mohbad. What is the first thing you are going to do, and how are you going to go about it?
The first thing I pick,
If you are invited to say, okay, there is a committee set up and you are heading that committee, what will you do?
See what I said ni mo sọ yẹn. I pick everybody and I pick Sam Larry, I pick everybody. Èmi ò kì í ṣàánú ṣẹ́rí ẹ jẹ́ sọ fat fẹ́mi fi sọ tẹ́mi fi sọ bẹ́ẹ̀ ni pé tí n bá pick gbogbo wọn.
Kí ni Sam Larry ṣe?
Let me tell you one thing ni pé the ṣẹ́rí, I won't say it here. Èmi mọ nǹkan tó ṣẹlẹ̀, but is a ẹ máa gbọ́, I won't say, ẹ máa gbọ́, I won't say No, I won't mi sọ pé nǹkan tó ṣẹlẹ̀, but I won't say.
Ah, okay. You know what happened.
Ṣẹ́rí, ẹ jẹ́ sọ fún yín, caucus ni wọ́n, they are caucus. Tẹ́nìkan bá ti kú ní caucus yẹn, they make sure pé the person go down.
Ṣé àwọn ni wọ́n pa Mohbad?
No, I didn't see. Èmi kan, you can't see. You don't push what I don't know. You don't push it to my mouth. But be what I said is this.
But you are confusing a lot of people. Over 300 people are here.
No, what no, what I'm saying is pick the right people, pick everybody, and let's fight the case.
They didn't understand you. If you start this case today, Olaoluwa, mention three people you will pick and the reason you will pick them. Three people.
I'll pick I'll pick Sam Larry. I'll pick wife. I'll pick Naira Marley and Sam Larry and the wife.
Why? Why are you going to pick them?
Yes, because the wife close and the wife of Mohbad was close to the two, and he knows.
So did you send the wife to go and finish the job?
I didn't know anything. No, I didn't know anything. No, don't push anything to my mouth.
If you don't know anything, you cannot be pinning it on anybody.
But you said you know now. You said you know now. You said you know what happened now that they are caught.
They are carcass.
They are carcass.
They are carcass.
So, Olaoluwa, I want to ask something. So you will only pick Wummi because Wummi is close to Sam Larry and Naira Marley, if I'm right, Abi?
Yes, they are closed now. Be the reason why, see, the reason why they are close.
But you will not pick Wummi. Wait, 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 wait.
Wọ́n ní wọ́n ń súnmọ́ lé wọn. Àbí?
You will not pick Wummi because Wummi is with Mohbad and he knows how Mohbad kpain. Ojú ẹ̀ ni Mohbad ṣe dákẹ́. So ó yẹ kó lè sọ̀rọ̀. You won't pick her because of that.
No, I said Wumi.
You will only pick her.
I said Wumi now. I said
And you said because she's close to Sam Larry and Naira Marley. That was what you said.
yes. I said they said three people. Mo dẹ̀ ní Wumi tó gbó jẹ́ ìyàwó ẹ̀. The Sam Larry and the
Oh yeah, make it four. Make it four. Who else will you pick?
Four. Ah, 4K. No, I won't
Add one person. Add one person to the three people.
add person. Ah, the person that treats Mohbad.
The nurse.
Yes, that's the four.
Add another person, making five. To make five.
I didn't know anybody. I didn't know much about anybody, but that's what I would say.
Yeah,
The person that
So, you are
Darosha.
treats.
wasting our time for Westo. Ah.
Ṣe rí ọ̀rọ̀ yìí, Mr. Olaoluwa, Mr. Olaoluwa, Mr. Olaoluwa. Hello, can you answer me?
Yes, I'm listening.
Yeah. Do you listen to this analysis from the Genesis? What happened to Mohbad? How he started from home down to the show, from show back home, and before he died, taking him to hospital and all those kind of things. Do you know all the genesis of the story?
Yeah, I hear about it.
Can you just analyze it just in a little bit?
I
How he started from home down to the show, then from the show down home before he died. Can you just give us just a short analysis so that I can be able to question you what I want to know? Because you might not know a lot. It's a little things maybe you heard outside or from where every other ways. That is what it depends upon.
No, I don't know much.
You understand? So
I don't know the name of those guys who showed me.
why are you now saying? Why are you now saying that you have to pick?
No, wait, wait. Rara,
Yeah.
Sir, sir.
Sherry, reason tí mo fi sọ bẹ́ẹ̀, ṣé ń gbọ́?
Monday is just by the corner. I'm not sure this is what we did now.
The reason I said wait, the reason why I said you will see later, you will know that èmi ò ṣe prophet o, but you will know what I'm saying.
Monday is just by the corner.
You will see. Ẹ máa rí nǹkan tẹ̀mí sọ, èmi ò kì í bá yẹn argue.
Okay, wait.
Mi ò kì í ṣe, but you will see it later.
Let me now tell you one thing. Let me now tell you one thing. Do you know the meaning of homicide? Have you ever heard before? Or do you know?
Let me tell you one thing.
No. Wait. Answer my question. Please, please, wait, wait,
People that is inside, yeah, people that is staying inside with Mohbad, Nígbà míì wọ́n lè má mọ anything.
wait, wait. No. Please, you haven't answered my question.
Do you agree?
You haven't answered my question.
No, they know.
I said and I asked.
So I hope this is going to be fruitful because it's like this guy is drawing us back.
Please, I said and I asked and I quote.
Ó ní nǹkan tá à ń ṣe lọ́wọ́ tẹ́lẹ̀ o.
Any sort of yes and amen, please. Let me. Do you know what is called homicide? Do you know the definition of homicide?
Gbàgbé.
Hold, try to arrest those who are not even there. So let's start from the house, and that is what we are trying to say, and that's why we are knocking the police.
Exactly. As simple as that.
That's why we are.
Thanks for your opinion, Crocodile. You know, someone okay. Like, why are they holding Spending? Why are they holding? What is it called? What is it called? This guy, Prime Boy.
Fine boy.
Why are they holding them down? Because they started the journey with Mohbad from home down to the show, from the show before. And why are they now holding Spending? And which everybody want to hear because Spending left from that show with them down home. Till even though to an extent that Mohbad need treatment, for Spending to even to say that I have one lady, one nurse that used to treat me. So let me give you. So definitely they have to pick all those peoples because they are still with Mohbad all round the way. So what are you now telling me? To go and bring Sam Larry and all those? They bully Mohbad really, which we saw the video and everything. They can't escape it. They are still, but we have to the Genesis, even though till Mohbad fine, till the time, even though they announced the death of Mohbad, his wife is still there. What are you telling me? Spending ò wá sí ń bẹ̀ mọ́ ńgbà tí Mohbad tán announce Mohbad bó ti kú. But ìyàwó ẹ̀ wà mẹ́ wà wájú mọ́tò. Kò dẹ̀ sunkún, kò dẹ̀ ṣe anything. And he saw everything and we're not telling me to go and bring someone outside. Ṣé ìyá wèrè ní sẹ́ lọ́pọlọ ṣá? Ṣé ẹ ronú ṣá? Do you think? What are we saying? Èèyàn kú, wọ́n àná, ó kúrò láti ilé, ó gbọ́mọ dání, ó lọ sí show, ó kúrò ní show, ó kúrò ní show, ó délé, ó tún délé, okay, ó ní wọ́n gun lọ́bẹ̀, wọ́n ṣe everything. Okay, let's ẹ jẹ́ ká gbà pé okay, wọ́n gun lọ́bẹ̀, wọ́n dẹ̀ gun lọ́bẹ̀ títí tó fi délé. Ó tún délé, bàbá yẹn tún sick, ó gbé lọ sí hospital, ó pẹ́ anybody. Ìwọ ló tẹ̀lé wọn from there, ìwọ ló tún tẹ̀lé wọn lọ sí ibi tó ti lọ gba death certificate, ìwọ ló tẹ̀lé wọn lọ sí hospital, ìwọ ló tẹ̀lé wọn lọ ibi tó ti announce death, ibi tí bàbá yẹn ti kú, ìwọ ló wà mẹ́gbà tó gbé bàbá yẹn tó ṣe embalming fún, ìwọ ló wà mẹ́gbà tó kọ́ ọrùn ẹ̀ sínú pósí, ìwọ ló wà mẹ́gbà tó gbé pósí dé, ìwọ ló tún mú death certificate dání. Ṣe ìjà wèrè ni? Ta ló tún kù tẹ́ fẹ́ mú? Kì í ṣe Wùmí ni? You dey craze, you dey whine me. Bọ́ ba ọ̀run tó ba ayé ò bá mú Wùmí, tó ba ayé ò bá mú Wùmí, ọba ọ̀run máa mú Wùmí. What are you saying? Who is the next person to ask? Gbogbo ọ̀rọ̀ yẹn tó ti bẹ̀rẹ̀ láti Genesis to Revelation, ojú Wùmí ni gbogbo ẹ̀ ṣe. Ẹ wọ́n sọ pé ẹ̀kọ́ máa mú kọ́ máa ṣe anything. Ẹ wọ́n ẹ jẹ́ ká gbọ́dọ̀ Wùmí, let's talk.
Yes, no, and as and yeah, and to add on what Mr.
Ọ̀rọ̀ tẹ́mi tó lè sọ ọ̀tọ̀ sí ni ẹlẹ́tẹ̀ẹ́ gbé wọlé.
Clark has said, as customary as women, when your husband is being treated in this manner, even since when he was being bullied, as a wife, you should come out and you should make it a public issue. You should report to the police. You should try as much as possible to report the incident to the law enforcement. And if you see that law enforcement are not taking any action to arrest or to detain those who are bullying your husband, you should come to the public and make come to the social media and make it public as customary as women. And now that your husband passed under mysterious circumstances, you are telling Nigerians that you owe them no explanation on how your husband died. Whereas we know a lot of situations whereby in circumstances like this, women come out and they are always vocal about the situation and circumstances that lead to her husband's death. So why is she keeping quiet? And also Darosha and Adura and the Strange silence of Adura, which is the brother. The silence is so strange because as a brother, you grew up with your elder brother. You know what you guys faced. You have the same father, the same mother, and he passed away under that kind of tragic circumstance, and you are keeping very quiet, and the mother also. So we can't say that Naira Marley and Sam Larry, we are not saying that they are innocent totally because we knew that the Sam Larry bullied Mohbad, but who killed Mohbad and who was in the house? Let's begin to pick from what we know, from the known to the unknown. We know that he died in the house, and who was in the house. And then why is it that it was Prime Boy that was not in the house, that was detained, and also Spending, who claimed not to be there at the time of his death, and the other people that were there were left out, you know. So, and they're still even, some of them are even still in the house. So the point is, we are suspecting a foul play, and we think that the police underperformed due to certain influences that we can't explain and the reasons why we don't know. So let us start from the known to the unknown. So let's not say Naira Marley and Sam Larry and begin to try to pin the death of Mohbad blindly on those two. Let's start from the house first. When they want to take down Saddam Hussein, that's how they did it. Sorry, Osama bin Laden. They started from those who know, who know, those who know, those who know, those who know him. And then they began to climb the mountain till they get Osama bin Laden. So this is how we should do it. From the known to the unknown. It's simple. Who was in the house? What happened in the house? Let them come out to give an account. As a wife, you are closer to him, and you it was in his comfort. He died in his comfort, in his safest zone. So as a wife, you should come out and let us know what really happened. And she's not trying to tell us what happened. So that is suspicious. And also the DNA. So all those things like that. Mr. Olaoluwa, let me ask you, what do you think about the DNA? Do you think it's necessary or you don't think it's necessary?
I don't understand what we are doing. Can we just move forward and leave?
It's necessary. It's necessary.
It's right. Honestly,
Okay, please let me put my own submission on ground.
Claus, sorry. Let me thank.
Yeah.
Thank you, Jare, big brother Crocodile. Because you are big brother in our midst, your voice. Thank you, big brother. Mr. Ololuwa, no vex. Now you bring am. À ń rojọ́ wa jẹ́jẹ́ ní tẹ́lẹ̀ kẹ́ tó lọ gbélé ìwọ̀. Ńgbà tó wá bí ìsìnkú yẹ kẹ́ ẹ bínú. It's fine.
Mi bínú, opinion
Claus, continue.
Yeah.
ni èmi kàn sọ, ṣẹ́ ń gbọ́? Mi bínú kò sí ṣẹ́ mọ́, my own opinion on the case ni mo sọ jáde.
Your opinion is not agreed.
Ẹhẹ́n, that's me.
Okay, thank you.
Ẹhẹ́n.
Ẹ ṣé jàre, thank you, yes and amen and Westo. As I was saying the other time, ẹ jọ̀ọ́ má bínú, ìyàwó mi ló ń pè mí pé kí n wá jẹun. So I'm sorry. So what I will try to put on is Westo, olórí ogun, olórí ogun logun máa ń dojúkọ. Please, I beg, calm down. Straighten your power more. Keep it on. And we know the kind and the type of people, those people, they are rich and all those kind of things. We know what they are doing just to silence everybody. For them, for people not to talk. They have the power, they have the money, they have the influential, they have everything.
Is it safe for Westo to go to Corona inquest on Monday?
You know. Yeah, sorry, Westo. Let me tell you one thing. Wọ́n ó níbi tí mo ṣe ń gbọ́rọ̀ lọ, but ẹ̀yin lẹ máa ń mo ṣe gbogbo yẹn ni mo ti calculate tí mo sì fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. I will give you this. I will give you the 100 percentage assurance. You will go there. You will be there. But in your own knowledge and in your own strategic way, it's not everything we can discuss online. I will try, even though as much to even for us to even have some communication at times, but I won't say it online. You have the brain, you have the strength to think, to sit down, to rethink and think, and to know the way forward. You are going or you are not going, it doesn't concern us. You don't need to tell us. Be on your dream, be asleep, think, rethink what will be the next step. If you are telling us we are giving you this is what to do, we might not have the power to rescue you whatever might happen at the present moment. We might not know. But you are like a soldier and you are the leader and you want to capture an enemy. And all the people around you are giving you different stories. Do this, do this, do this. You have to be on your own. Sit down, rethink, look what will happen. Look the right, look at the left before you cross.
You are the only one at the midst of everybody. We will give you information. We might give, even though Thomas, if there was one former president in Japan, he was at the midst of security. But no matter how they secured him, it was being shot dead.
Yes, Abe.
No, yes, it was being shot dead.
Prime Minister Abe. Yeah.
You understand? It was being shot dead. So at the among of all securities, if they want to kill Tinubu today, someone who is closer to him will reveal this is what will happen, and they will shut him dead. Nothing will happen, and nothing will happen to our president. So, bro, you are the only one there. You know your strategic way. You know what to do. You know where to straighten your energy. You know what to do. You know how you can network your things and make it real. Like as if even though you are there. So I don't have to say much about that. Think and rethink, and even though overthinking. So may God continue to bless you. So I don't have to talk about that. You know what to do on those things. And concerning about spending security, not everything we can expose online. It depends on you. So wọn mo ṣe sọ pé olórí ogun máa ń face a lot. You will think even though you will forget your family. Ẹni tó jẹ́ pé ó jẹ́ olórí ẹbí ilé tó jẹ́ bàbá, that is why you can few period of time wàá rí pé tó fẹ́ ìyàwó within 50 some period of time wàá rí pé ó ti kú because nǹkan tó wà ní brain yẹn ó ti pọ̀ jù, and not all the things tó ní ló lè expose síta for everybody to know. You understand me, my brother? So for you now to carry this heavy load, it's like this fight is like a poor and the riches. That is what I can say. You understand? So, bro, everything, it depends on you. God will give you the strength and the knowledge to move more and to go straight forward. And God will continue to bless you and save you by mighty. But you yourself, you know what to do. Even though you yourself, you already know what to do in your own mind with all the situation. All of us, we are not at home. Tá bá wà l'Abuja, people in Abuja, people in what is it called? In Ondo State, in Abeokuta, in everywhere, they can't save you in Lagos. But you are there by yourself. So you are in Lagos. You are there. You are working among all those beasts. And even though some of Nigeria youth, they are not ready to even change because they have turned their brain upside down. Like what we discussed at last now. So you yourself, my brother, sit down, think, think and rethink. But what information you pass to us is what we will always support you on ground. But èmi mọ̀ pé Ọlọ́run ọba kò lè fìyà jẹ yín. I believe that, and I believe all the people they have been supporting you from day one up to this present moment. We are at your back. No matter any petition they bring, no matter what they do, no matter how they humiliate you, we will always be at your back. My brother, àwa ò kì í ṣe máa jó lọ ká máa wẹ̀ ẹ̀yìn ẹ, but we might be silent on a closed door, just be looking and just be talking and just be like we are nothing. I'm not a kind of a person. If I want to support you, I will be with you 100 percentage. You understand, bro? So, and I know all other people in this panelist, they always be with you 100 percentage, no matter what. Even though if you are not at home, we even need a representative. I can even send someone, okay, go at home, go down. Ẹ lọ wà pẹ̀lẹ́ ní báyìí, ẹ jẹ́ okay, go báyìí. Even though you will see my hand. So, my brother, please think, rethink, go on your own way. We can't save you. Even if you go to coroner inquest, if they pick you up, orí ibi láti máa pariwo. But it's you, you know what to do, how to strategize, how to be, how to hide, how to do this kind of things, how to make things that I'm there and you are not there. So all those kind of a strategy you know by yourself as a journalist. So thanks so, so much for that. So let me now come back to my work before the network cut me off. I will go back to spending. My brother, you might be on this platform now, or maybe you are sleeping. I pray, may God give you the strength, no matter any evil, no matter any plan they take against you, it will never prosper. Whatever fashion against you shall never prosper. Kò sí bọ́gbẹ́ bọ́bọ́ gbógùngùn. Lórí pé lójó lóòótọ́ yìí, wọn ò ní borí ẹ. May God will strengthen you. May God will give you the power, the knowledge to say the truth and speak the truth. We are here Not to convince you. We are not here for us to support us. We don't know you from Adam. Àmọ́ ẹ rí, àmọ́ yá ẹ rí. We don't know you. But we see you as someone that you started from them till they get to the show, from the show down to home before they treat Mohbad, before you requested for the nurse to treat Mohbad. Ibi tó ti kó pańpẹ́, ibi tó tí pańpẹ́ ti wà lọ́wọ́ ẹ̀ bàbá tó ti kọ́kọ́ kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí ọwọ́ ẹ ni wípé ìwọ ló gbé nọ́ọ̀sì yẹn wá. Problem ẹ̀ kọ́kọ́ nìyẹn, number one. Ibi tí ìṣòro ẹ̀ ti kọ́kọ́ wá nìyẹn. That is your first problem. Because ìwọ ló introduce nurse. Kí ló sọ fún nurse? Kí ló pe nurse fún? Kí ni irú treatment tó sọ fún nurse pé kó wá treat Mohbad tó fi wá? Ibi tó ti ní problem, gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ analyse it. If you don't analyse it, you will get a problem in time. Wọ́n á di gbogbo ọ̀rọ̀ ilé ẹ lórí. Mo ti parí case yẹn already, because if you don't careful, you will go to jail. For me not to be online every day, I'm thinking, I'm listening, I'm on the live, I'm thinking and even strategizing my life, myself. Kí ni ìdí tó fi pe nurse? Kí ló sọ fún ẹ pé ó ṣe Mohbad? Kí ló rí pé ó ṣe Mohbad? Because ó tẹ̀lé láti ilé lọ dé ibi tó fi délé. Tó fi lè sọ pé kò suggest nurse. Ṣé kó wá treat ẹ fún embalming ni? Ṣé kó wá treat ẹ pé okay fún confusion?